Òdì méjì òdì kì í jáde àwọn nílé Kétu adíá fún ìyá tí ń ṣiṣẹ́ àrọ́sìn tí wọ́n ń pè lájì tọ́ba ló ayé ò gbọ́dọ̀ jẹ́.
Ẹ̀gbọ́n mi.
Kí ló mú ẹ jí?
Jàǹbẹ̀rẹ̀ Adánwòrè.
Ayé ṣe bí wọ́n fi ọ́ dá ń lóró ni, ayé ṣe bí wọ́n gbẹ̀bí rẹ̀.
Ìjọ wo la bọ̀ nínú ọmọ ẹrú náà?
Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o.
Sọ orí ìwọ yìí, èmi yìí sì fọwọ́ mi pa ọ́.
Lẹ́mi dágunró lèmi ìṣe jẹ kọ̀ǹkọ̀ èmi náà ní mí ìṣe mú fọgbá ìṣe mú fọ àwo èmi ti já ewé kílẹ̀ ó fi mi ṣe ẹ lè fi mi ṣe nǹkan kan.
Èmi ti jó lójú eégún, mo ti gbéra yílẹ̀ lójú àwọn abọ̀rìṣà, lójú Ògún mo ti di yílà yìí ló mo ti dàjà kó lódùgbẹ̀dùgbẹ̀ tí ń fọwọ́ dé ṣùbí ọ̀nà mọ́lẹ̀.
Kí ni tó gbẹ́rù ẹlẹ́rù tó gbé kárí? Tó o bá dán wò, ó dọ̀tán àti wípé ikú ni o kì í ṣàrùn.
Tó kò rí pé èmi àti Àlàkẹ́.
Kábíyèsí, mo ní wá kí ọlọ́ ni o, mọ́ fàgbò lọ mi o, ọlọ́ya nìyá mi.
Ó ti pẹ́ tí mo ti gbóhùn gan. Ó ń ṣe mí kí n máa gbọ́ pa pa pa.
Òdélé ikú olóhùn wá rí.
Èmi ò gbọ́ pọ̀ o, mi ò gbọ́ pọ̀.
Àfọlábí, bọ́mọdé bá rí ọ, àyà wọn làgàràgà. Dákun, ṣé Ṣàngó ni wọn?
Bẹ́ẹ̀ ni, Ṣàngó ni mí. Kí nǹkan má fobì lọ mí o, orógbó ló ń jẹ mi. A kì í pe baálé ilé kó wá jẹ mí o, a kì í fi àbádà pa líìlì. Gbogbo ohun tá a bá ṣe nínú ìlú yìí, àṣegbé ni.